Dami, your mate are using iPhone to snap picture, you are here using Nokia tọ́ni sọ́bẹ̀. Inú rẹ̀ sì ń dùn. Can't you think ni? Ẹ ọ̀ lè ronú. Well, if you want to upload that picture, don't just tag me o. But bá tag mi ṣe pé fún ọ ni o. Sọgbọ́. Ẹ̀yin. Don't say that one. Your mate are using toothbrush here, you are here using pako, you are showing pako kiri ilé. Don't say that one. Even though it's using Nokia tọ̀nà sọ́bẹ̀, which one are you using? Ṣé you have phone ni? Síìmù lásán kọ́lẹ̀ ń gbé kiri ni. Ọjọ́ kò jáde. Jáde mi ò jẹ́ gbà. Stop laughing, stupid boy. Ọmọkùnrin tó ń kó pọ́npọ́n bá ya rẹ̀. Ace bọ́ bí ọ̀rọ̀ rẹ̀ lé sí. Ó tiẹ̀ ti fẹ́ dọkọ mọ́ mi. You want to become husband on top of my head, abi? Inside my head, inside this building, inside my under my roofing. Sorry, I will swear for you. As you are and your ọmọ tó ń gbé kiri. You turn into dog tó ń gbé kiri. Sorry, two of you bó jẹ́ sweet later. If you know you can sell pure water àbí ìpápánu ọmọ kékeré used to shop kiri. Please go and sell it now. Torí if you ask me for any owó oúnjẹ, ọmọ yìí ṣe pé fún ọ ni o. Sọ gbọ́, anybody that come and meet me àbí come and ask of anything in my hand, Ọlọ́run Ṣàngó ní ó pa o. Sọ gbọ́. Oh, thanks for watching that very short comedy. I really appreciate you guys. Thank you, thank you, thank you, thank you. See you next Friday. Please. So.